Ìbàdàn tí ò ní sírò ààrẹ mọ́yọ̀, kọ̀sọ́yọ̀ tí ò ní nìbàdàn. Gbogbo àwọn adájọ́ mọ́ Ọ̀yọ́ àti Ìbàdàn, ẹ má jáwọ́ ọjà o, kó dàbí fúríyàwó náà bá dé. Gbogbo nǹkan lọ yóò ní ọba nìkan lọ́lọ́run sírò mọ́yọ̀. Tàbá wá ní ìgbéraga aláàfẹ́ béèrè lẹ́nìí kí ní ìgbéraga yìí pọ̀, ìgbéraga yìí ti pọ̀ jù fọ́ba tuntun nílùú Ìbàdàn. Wọ́n ni mọ̀ ń bá wífà ni mo ṣe gómìnà rí, àhán, ni mo jẹ́ gbá, àhán. Ìtí ń jẹ́ yíyọ ọba máa wọlẹ̀ náà ní kò wà àgbà nìbàdàn lánàá, ọmọ alẹ́ lè máa mú Ọ̀yọ́ ni. Kí ní ń jẹ́ gbéraga? Tẹ́wọ́n pẹ́ lágbájá onígbéraga ni. Kí ní ń jẹ́ wá rẹ̀lẹ̀? Tẹ́wọ́n pẹ́ lágbájá kò ní gbéraga. Ìmọ̀ra àfáà mi wọn ló ní gbéraga. Kí ní ń jẹ́ gbéraga gan? Bí ẹ̀rọ bàálù kan wọn ló ní gbéraga. Kí ní ń jẹ́ gbéraga? Bí ẹ bá sì rẹ́ lómi, wọn ní á oníwà rẹ̀ lẹ́ni, ó sì lálábúrú ayé àtàlìkìyàmà. Ẹ sì rẹ́ lómi, ó lè kúnlẹ̀ fún igi, ó sì lọ́gán gbéraga. Àti ẹ̀fẹ́ mọ̀ kí ní jẹ́ gbéraga gan. Ẹni tó níwà rẹ̀ lẹ́jù iná ni Ànábì wa Muhammad. Ṣé máa dọ̀bálẹ̀ ni àbí máa kúnlẹ̀ àbí máa bẹ́rí? When you are asked to define a sentence or you are called to deliver a lecture, you need to have two things at the back of your mind. What was the real purpose, your objective, your goal for taking a topic? Lónìí, ilẹ̀ mọ́, Kùránì náà lọ̀rọ̀ Ọlọ́run tó rí ọmọ láyé, ọmọ bàlágà ni, ọmọ lúgà ni, mọ́ntìkí ni àtògbò tí ń jẹ́ olóhun láyé, gbogbo ẹ̀ ló kún sínú Kùránì. Àwárí wípé ẹlòmíì bí wọ́n bá ní ó wá rojọ́ látòkè tílẹ̀ fi sú, ẹjọ́ rẹ̀ ọ̀dá. Kí wá ní goal, kí ni target, kí ni objective wa tá fi lọ bí wá sí òní? Ó náà ní wípé ẹlòmíì gbégbé sí ayé, wọn ló lè kúnlẹ̀, wọn ló lè dọ̀bálẹ̀, wọn ló mà pọ́n léṣe lórí àwọn síbẹ̀ ń tẹríba wà ibẹ̀kọ́. Ṣébi ìkúnlẹ̀ jàmbá ni ibẹ̀kọ́, ṣébi ìdọ̀bálẹ̀ ni ibẹ̀kọ́. Ọlọ́run dá ẹlòmíì fi gbọ́n ní tọba gbé apá bí ó ṣe Gani, ó sì jẹ́ nọmbà 1 onítẹríba wájú Ọlọ́run. Ẹlòmí ẹ̀ ní ti sọ̀rọ̀, ó ti délẹ̀, ó sì lọ́gbọ́n gbéraga. Tẹ́ bá ń bọ́ ma rẹ̀ wípé ń gbéraga ni, ẹni abá ti bá ń ta wí lára rẹ̀ kìí sọ ń gbéraga, ń tẹríba ni. Ẹni abá ti wá bá igun kejì lára rẹ̀, òun náà ni onígbéraga. Kí ló wá jẹ́ lọ bẹ̀? Kùránì jóyè wa, gbogbo àwa tá ń jọ́ga ayé lénìí. Ìjọ Ọlọ́run fẹ́ rán Nábì wa Muhammad níṣẹ́, Ọlọ́run sọ bí ó ṣe rìn, Ọlọ́run sọ bí ó ṣe gbé. Ta bá lọ́wọ́ Súrátù Ṣuara, Súrátù Ṣuara, Quran 12 verse 15. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir Ọlọ́run wa fi janahaka liman taba'aka minal mu'minin.
بسم الله الرحمن الرحيم. واخفض جناحك لمن اتبعك
minal mu'minin. Ọlọ́run rẹ̀ ànábì wá afid ìyí ọwọ́ rẹ̀ rẹ̀ ànábì rẹ̀ẹ́lẹ̀. Ó sí ìyẹ́ ni Ọlọ́run bá ń bá wí ìyẹ́ ànábì èsẹ́yẹ. Wá fi janahaka liman ittaba'aka minal mu'minin. Fẹ́ni Ọlọ́run tó wá fi kọ̀ndí liman, fáwọn tí ń tẹ̀lé rẹ̀ ànábì, tí wọ́n ń pè ọlọ́gà, tí a ń pè ọlọ́ba, tí a ń pè ọ ní mùdír, tí a ń pè ọ ní òkè, wọ́n ń pè ọ ní proprietor, wọ́n ń pè ọ ní ìmáàmù jàmáà mọ́sálásí. Gbogbo ìmáàmù tí wọ́n ń pè kò sírò òun lọ́dọ̀ jàmáà rẹ̀, kìí sí ó ń tẹríba. Ọjàlága local government, ọjàlága Muslim community, wọ́n yàn ọ́ sípò, Ọjọ́ ìmáàmù, ọjọ́ lọ́lá wà avid ìyẹ́ ìtí ń jẹ́yẹ ẹ̀bẹ̀ iná nípò, ìtí ń jẹ́yẹ ẹ̀bẹ̀ iná láàyè, ìtí ń jẹ́yẹ ẹ̀bẹ̀ iná ní gíga, ìtí ń jẹ́ ìyẹ́ ẹ̀bẹ̀ iná lówó tó ní, ìtí ń jẹ́ ìyẹ́ ẹ̀bẹ̀ iná nìmọ̀ tó ní. Gbogbo tí ń bẹ lára ẹlòmíì ní ojúmọ́ ní ọmọ pé ìmọ̀ ń bẹ láì mọ̀ nkẹ́kẹ́. Lẹ́yìn ọba bóde kò sí tí ò ní pẹ́rẹ̀. Ẹlòmí ọmọ sọ Lárúbáwá ẹ̀sìn wá tinú dictionary, kò sí sí tí ò ní pẹ́rẹ̀ nílùú tó wá nígbà tí ọ̀bọ̀ ọ̀ta. Níjọ́ ọba ti dára rẹ̀ mọ̀ pé ọmọ nǹkan oní nǹkan, ó gbéraga ní ọ. Ọlọ́run wá wọ́nà ànábì kó lè gbádùn Islam, káwa mùsùlùmí tá ń bọ̀ lẹ́yìn ò lè gbádùn rẹ̀. Ọlọ́run kọ́kọ́ wá wọ́nà àbí pé ó ìwà ànábì o. Afáwa Kùrtọ́bà wọ́n wá tẹnubọ̀ pé kí ní ń jẹ́ ìyẹ́ gan? Ó ní alim jana liman amana bik wa tawadda'a lahum wa asluhu anna at-tayra idha damma fari'ahu ila nafsihi basata jinahu. Ọlọ́run àbá Kùrtọ́bà ọwọ́ àwọn ẹ̀, ó ní ìta ń pè ní ìrẹ̀yẹ apálẹ̀, ó náà ní kí ni alin jatibak, gbogbo tí ń bẹ lára rẹ̀ nínú mímọ̀, nínú owó, nínú ọlá, nínú òpò tá ń pè ní ìyẹ̀wó ní liman Amina bika. Ọba ti rẹ́ nìkankan nínú àwọn tó nígbàgbọ́ sí ọ, Abubakar ni, Umaru ni, Uthmanu ni, àtàwọn tọ́lọ̀wọ̀n ọba tó dá lọ́la tó bá ń gbó wájú rẹ̀, ìwà nábì, tawadda lahum, tawadda lahum. Lásìkò tí a bá ń bọ́ sọ̀rọ̀, má ríra rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run. Àwọn tó fẹ́ràn rẹ̀ tí a bá ń bọ́ sọ̀rọ̀, má rí àwọn tó tẹ̀lé ọ. Béèyàn bá ga láyé, mo sì ń bá yín sọ̀rọ̀, alhamdulillah, mo ní àwọn advisor nígun bíi márùn. Ọ gbọ́dọ̀ ní aláyàfi inú tí ó jẹ́ yìí ó ní àṣeyọrí láyé. Táàrí orílẹ̀-èdè bá jọ ń gbéraga, tẹ́pọ̀ náà ni alpha, ó náà ni omega, kò sí tí mínísítà ọsọ tó máa sọ, kò sí táwọn àwọn ẹmẹ̀wà tó tẹ̀lé tó máa sọ, kò ní láṣeyọrí. Bẹ́ẹ̀ ni máàmù, bẹ́ẹ̀ ni proprietor léèwé, principal ń bẹ léèwé. Ẹ wo check and balances. A ní principal léèwé, a ní vice principal academics, a ní vice principal admin, a tún ní vice principal general. Gbogbo àwọn tó wá jẹ́ vice principal academics yìí, tó bá lọ dálé ẹ̀kọ́ náà lẹ̀, ọwọ́ á máa jù wọ́n lọ, ó lè mọ gbogbo ẹ̀ tán. Wà á sì lùhú kí ló mú tọ́lọ̀ fi gbẹ̀yìn níwá? Àbá Kùrtọ́bà ní anna tọ́ìrọ̀, ó ní òrí àwọn ẹyẹ, ìdá dọ́mà fárí àwú ìlànà sí, nígbà tí inú ẹyẹ bá dùn tó bá fò, tó bá rí ẹyẹ yìí tó bá ti ń fò lọ báyìí, ìyẹ́ rẹ̀ ọmọ lókè sọ wá. Nígbà tí inú rẹ̀ bá dùn, bá sátọ̀ jìnnà àwù, ọkàrí ẹyẹ yọkàrà rẹ̀ ẹlẹ̀ báyìí ni fáwọn ẹgbẹ́ rẹ̀ tí ń bọ̀. Dúnmà kọ́bà báwú aláǹfẹ̀rà, ìgbàlẹ́wà mọ̀ pé ìdùnnú ń bẹ lára rẹ̀. Àfáà tọ́ba òtúbà Kùránì wá tó sọ ọ́ láàyè mí nínú Suratul Isra. Ọlọ́ni wala tamshi fil ardi maraha innaka lan ta'riqal arda wa lan tablugal jibala tula. Àà ìlú Ìbàdàn, ìlú tó tóbi ni, ìlú àlùbáríkà ni. Kódà bẹ́nìkan múra àti da Ìbàdàn àtọ̀yọ́rú, kò sọ́gbọ́n tá dà á mọ̀ kanra wa lọ láíláí ni. Ó bọ́bá àlúkà bá nígbéraga lónìí tílẹ̀ máa yìí, bí yẹ bá ń sọ́wàdà lókù, Ọlọ́run fowó kẹ́bàdàn, Ọlọ́run fọlá kẹ́bàdàn, Ọlọ́run fi pò kẹ́bàdàn, Ọlọ́run fi kápọ̀ ó fi kẹ́bàdàn, Ọlọ́run fi kéèyàn ọ̀pọ̀ rẹ́rẹ́rẹ́ ó fi kẹ́bàdàn. Tàbá ń pẹ́ Western Region ní mo wá kọ́ jókòó sí bí wà sí wá lọ́nu lónìí o. Gbogbo ẹ̀ lọ́lọ́run fi kẹ́bàdàn, bó ti fi kí àwọn kan náà lánàá. Oh, Egypt ni Fìràwọ́nà gbé. Fìràwọ́nà nígbàtí ń sọlá, Egypt number one tí gbogbo ayé mọ̀. Egypt lónìí tílẹ̀ mọ́ yìí, wọn ò lépo. Egypt lónìí tílẹ̀ mọ́ yìí, Egypt is number one nínú economy, Egypt is number two nínú economy.
Egypt is number 3 inú economy. Egypt is number 7, wọ́n is number 50, wọ́n is number 70, wọ́n is number 100 lónìí. Lánàá tí mílíọ̀nù sí mẹ́rọ̀ kò sírú wọn. Ah, àbábàdàn, àbáwọ̀ bámbàdàn, Ọlọ́run kẹ́yìn ẹsẹ̀ gómìnà ẹsẹ̀ gbogbo àì ní nǹkan tán. Kùránì wa jóye pọ̀ la tamshi fil ard, la tamshi fil ardi mara'an. Ọlọ́run má ṣe máa rìn lórílẹ̀ pé ah, tàbá ń sírò ọ̀nàrẹ́bù Ìbàdàn ló ní jù bẹ́ẹ̀ ni. Tàbá ń sírò pé àtàlọ́lọ́nàrẹ́bù jù lónìí Ìbàdàn ni, àní bẹ́ẹ̀ ni àkúrọ̀. Àwọn bàbá tó bí àwa àti àwọn ìran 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 ìran, ìmáàmù wa àgbà nìbàdàn lánàá, ọmọ alẹ́ lè máàmù Ọ̀yọ́ ni. Kódà wọn a máa wá sọmọ alẹ́. Kò sọ́mọ Ìbàdàn tí ò ní sírò ààrẹ mọ́yọ̀, kò sọ́yọ̀ tí ò ní nìbàdàn. Gbogbo àwọn adájọ́ mọ́ Ọ̀yọ́ àti Ìbàdàn, ẹ má jáwọ́ ọjà o. Kódà bí fúríyàwó náà bá dé. Kùránì wá ní gbogbo nǹkan lọ yóò ní ọba nìkan lọ́lọ́run sírò mọ́yọ̀. Tàbá wá ní ìgbéraga aláàfẹ́ béèrè lẹ́nì kí ní ìgbéraga yìí pọ̀, ìgbéraga yìí ti pọ̀ jù fọ́ba tuntun nílùú Ìbàdàn. Wọ́n ni mọ̀ ń bá wífà, èmi mo ṣe gómìnà rí, àhán, èmi ni mo jẹ́ gbá, àhán. Ìtí ń jẹ́ yíyọ ọba máa wọlẹ̀ náà ní kó fi Kùránì wá sọba ẹbí mùsùlùmí látàbùsì fil ard, má ṣe máa pé ta ni ẹ tẹ̀ wọ́n mọ́lẹ̀. Bàbá ní apáta rẹ̀ sá pàtàwó lọ́wọ́ náà rẹ̀. Tàbá ní apáta rẹ̀ sá pàpẹ́ Bọ́lá Ìgè ṣèjọba Ọ̀yọ́ State rẹ̀. Tàbá ní apáta rẹ̀ sá sì pa pé bàbá wa Ládọjà o, wọ́n ṣe gómìnà rí lọ́dún báyìí sọ́dún báyìí, sí àparẹ́ lọ́gọ́rùn ọdún 4 sóní yóò máa bẹ́m̀bẹ̀ ni. Tàbá ní Bọ́lá Ìgè, Bọ́lá Ìgè, Bọ́lá Ìgè tó ṣe ìjọba gómìnà Ọ̀yọ́ State lánàá, sápàyún náà rẹ̀ ẹ wá ní kìíní kan old empire ni. Ọmọ ìyá mi ní Islam, kí ló bá débi pọ́yọ̀ ní jẹ́ Kakanfà kọ́kọ́, Ọ̀yọ́ Aláàfin ní jẹ́ Kakanfò ẹ̀kejì, Ọ̀yọ́ Aláàfin ní jẹ́ Kakanfò ẹ̀kẹta, Ọ̀yọ́ Aláàfin ní jẹ́ Kakanfò ẹ̀kẹrin, Ọ̀yọ́ Aláàfin, gbogbo nǹkan lẹ́lẹ́ ní Ọlọ́run ló fọ́yọ̀ lọ́lá rẹ̀. Kùránì wá ní àtàtàmọ́ náà ibẹ̀ kí mọ̀ lọ á débẹ̀. Ìta ń pè ní gbéraga, ìta ń pè ní máàna tàwádùn, máàna tàwádùn ìní àtàzálùlì. Ìta ń pè ní ìrẹ̀lẹ̀, lágbájá nírẹ̀lẹ̀, lágbájá nírẹ̀lẹ̀, kìí ṣe pé wọ́n fẹ́ gbà nǹkan lọ́wọ́ lágbájá, wọ́n fẹ́ gbẹ̀tọ́ lọ́wọ́ ẹ̀, wà ní ẹ máa mú lọ ìtẹríba kọ́. Wàláyì tẹ́ bá ní kò sí pẹ́pẹ́ mẹ̀kúnnù máa jẹ́, wàláyì máa jẹ́. Ànábì wa Muhammad ní dáwàtul mazlum mustajab. Èpè tẹ́ni abárẹ́jẹ tó bá sẹ́ direct ni. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tájọ wà nílùú Ìbàdàn, àwọn ò ní dà sàmánì kọ̀ọ̀kan ní a máa fi rántí sàmánì kan. Bàbá wa Ǹsáǹkẹ́ wá, ọ̀rẹ́ wọn jọ ṣe. Ọba àjẹta àtàná nìbàdàn, ọ̀rẹ́ lájọ ṣe. Ọba Àbàdàn jẹ́rí, ọ̀rẹ́ lájọ ṣe. Ọba Àbàdàn jàrún, ọ̀rẹ́ lájọ ṣe. Ọba Àbàdàn kẹfà, ọ̀rẹ́ lájọ ṣe. Ọba Àbàdàn keje, ọ̀rẹ́, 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 ọ̀rẹ́ àti baálẹ̀, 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 ọ̀rẹ́. Kí ní Ìbàdàn sọ́yọ̀ náà? Kí ni distance wa? Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, bàbá wa lágbé ní àfá gbà, bàbá wa lágbàjì àfá gbà, àwọn bàbá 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 àtàná yìí tí wọ́n ní tẹríba tẹ́ gbogbo ara wọn tí wọ́n fi ṣe dáadáa yìí. Ìlú Ọ̀yọ́ àti ìlú Ìbàdàn, sàmánì tó dé ya gbọ́dọ̀ yọ àdásíra wa o. Àwọn eléyìí fẹ́ ayọ́ àdásíra wa ní yọ, torí pé ọba tó débè ò dìtàn. Àmọ́ ẹ pè wọ́n padà, tí ń jẹ́ òun gbéra, tí ń jẹ́ tẹríba ní tàzálúlì, kẹ́ni tí Ọlọ́run fún ní nǹkan kọmọ ríra ẹ̀ pé ntọ́lọ́run fún mi rí, ìtẹríba ni. Wada'a fulanu nafsahu, wada'a fulanu nafsahu. Ìtí ń jẹ́ tẹríba, wada'a fulanu, kéèyàn kan ó kórìíra rẹ̀ pé Ọlọ́run kẹ́ bàbá mi, bàbá mi kódà ntó níní, ìyá mi ntó níní, bàbá mi ntó níní. Wada'a fulanu nafsahu, ọkàn ó mì pé ìkúnlẹ̀ yẹn kọ́ tí àwọn ìkúnlẹ̀, ànábì ìkúnlẹ̀, ànábì ìdọ̀bálẹ̀. Àmọ́ ń tọ́lọ̀ ń pè ní tọ́ bá ti wúra rẹ pé nínú ọkàn rẹ nǹkan kínkín ní tọ́lọ̀ ń fún ọ. Ọlọ́ni nígbà Ọlọ́run fẹ́ ròyìn ọ̀ṣọ́ ayé, dúkìá ayé, nígbà tó wá parí ó ní ọ̀tá àwọn ìlànà gbogbo ń ta fún yìí Zuyyina linnasi hubbu shahawati minan nisa'i wa ma ashbaha dhalik. Ọlọ́run ròyìn ayé ọ̀ṣọ́ nígbà tí ó wà parí wa mal hayatu dunya illa mata'ul ghurur. Ẹ̀ ṣe mọ́tò tí wọ́n gbé ọkọ̀ mẹ́jọ kan sásọ ibi lágbájá wa agbádá kọ́ ní kọ́, èèyàn lè wọ jàlàmíà tó yẹ pé orí ekún ló dé tí ó sì jó ń gbéraga. Èèyàn lè kónú agbádá tó bá ti jẹ́ pé nú ọkàn rẹ̀ láàrin ohun àtọlọ́hun kò ríra rẹ̀, ó fara rẹ̀ kalẹ̀ pé ọjẹ́jẹ́ wọn tí wọ́n wọ̀. Wọ́bá afúláàdì nafsa ń wádẹ́ án mọ́sàrí ibẹ̀nu wọ́bá nafsa wọ́bá afúláàdì fúláànù nafsa wádẹ́ án wà udu'an bidọ́mì. Kẹ́yìn ọwọ́ra rẹ̀ nú ọkàn mi, mo ní màbáyì, mo tún fi Ọlọ́run tó dá mi búra. Tọ́ ọba ń bẹ Ọlọ́run, èyàn a máa jó ń gbèrágá lórí ìbẹ́ lọ́hùn. Nígbà tó bá ti ríra rẹ̀ pé ah, after all, mo gba Rájàbù, mo gba Ṣàbáàn, mo gba Ramadan, mo tún gba síta Sàwáì, èyàn lè dán gbèrágá. Kò jáde o, ọlọ́rẹ́ ní kankan o, kò jáde, àmọ́ bí títí ń ṣàdúrà náà ni ó ti di ó ń gbèrágá. Níjọ́ tó bá ti ríra rẹ̀ pé ah, ibi abẹ lọ́ǹdé yìí kò wá ní foríjà, ẹjẹ́ abẹ́ni léèrè pé sàtífíkẹ́tì Rájàbù kọ́ ló ń gbàdá. Mímọ̀ ló ní ni, owó ló ní ni, ipò ló ní ni. Kéèyàn ọmọ wòra rẹ̀ nínú ọkàn, kọ́mọ̀ ríra rẹ̀ nírí pé lágbájá tí ń sọ̀rọ̀ yìí o, lágbájá tí ń wí nǹkan yìí o, in tí ń sọ ọ́ jáde ọwá jẹ́ nǹkan tá a pè é ń fi ń ṣègbéraga. Ọwá ní ó ní ajé tó ṣàlàyé fún yín pé àdálà á wọ́tàwádọ́ àrọ̀júlù ìdátàzálúlù wàkíìlà dhálà. Ó ní kọjá pé gbogbo ọjọ́ táyẹ̀ máa ń pé kò sírú ẹ̀, kí wọ́n náà máa wúrẹ̀ pé ìjẹ́ bẹ́ẹ̀ lédènù. Kí wá là ń pè ní ìtẹríba nífọ̀síwẹ́wẹ́? Huwa tariku àtàrùsì, tariku àtàrùsì wa ìsàárù alìhùmúlì, ìsàárù alìhùmúlì bí máa ní tawaddu'i. Tí a bá lágbájá kò sírú ẹ, wàkàrà ìyàtò tààdìb kọ́ máa wà nínú ọkẹ̀ èèyàn, kó làbáyàn bá ń pé òun ló tó báyìí. Astaghfirullah. Eh, yá fi ìbí ọlọ́ èmi kọ́. Níbi àwa bọ́lá dé yìí, abọ́lá ńlé ni, ẹ̀ ọláwo lọ bá ńlé. Níbi àwa bá dé yìí, a nípò kan ní ipò wo ló ní? Níta ń pè ní ìtẹríba ni síyáàdá ti fil ikrami. Síyáàdá kọ́ máa lékún nínú alápọ̀nlé ẹgbẹ́ bàbá rẹ̀, ọ̀yá balẹ̀, ẹ bá sì gbọ́rọ̀ kalẹ̀ nísìn.